Adunni.
Ododo.
Ayinke, my friends.
Ah, By the time this your hair grow, eh?
thank you so much.
Someone will jealous. Oh.
Thank you. Ah, I'm so glad you are here.
Be beautiful, eh? More than you are before.
Oh, too small, oh, too small boy. Yes.
Ah,
I'm enjoying it.
Hope it's not painful.
Well, I'll bear it.
Oh. Eh? Come and see something. No.
Well done, oh.
See them. Hey, ostentatious. Oh.
Hey.
Eh? Ah, welcome. Oh.
Welcome.
Hey. Hey. Come. Are you going?
Welcome.
Don't go, okay? My friend. Eh? Ah, by the time I'm finished with this woman.
Hey, you leave her. We will deal with her. That is what I see here.
Okay. Hey.
No.
Why? Why, Osho? Why do you want to leave village Ijamo? Have I been a very bad host to you in these 3 years?
No, Baba. It's not like that. A dog does not forget its helper. Baba, you have been so nice to me since I came here. But I just feel that I am yet to reach my destination, Baba. I'm not comfortable. That's it.
Anyway, we thank the gods who has assisted you in starting and completing this your art of indigo making. And I pray that they will assist you throughout wherever you go.
Àṣẹ.
So this evening I shall make arrangements and provisions for your journey. The gods will see you through wherever you go.
Àṣẹ, Baba. Àṣẹ. Thank you very much, Baba. I'm so grateful. You are a wonderful man, Baba.
Thank God. Thank God.
Thank you for the love.
Thank God. Thank God.
Ẹ ṣeun, sister. Thank you. Thank you.
The special grace of God. Ẹ dìde tẹ̀ ń lọ láyé.
Àṣẹ.
Ikọ́ ọ̀kọ́ bára èjì òjì bàrà. Ẹ ní pàdé eléṣù, eléṣù ò ní pàdé yín. Ẹ lè mọ ṣe.
Àṣẹ.
Àwùṣẹ ti fá àfọ̀ṣẹ ń tọ̀rúnmìlà. Ẹ lè mọ ṣe o.
Àṣẹ.
Ẹ lè mọ ṣe. Ẹ bá ń gbé.
Mo dúpẹ́, bàbá. Mo dúpẹ́. Ẹ ṣeun. I appreciate you. Thank you for the love. I will never forget Ile Ijamo. Never. Part of my history. I will never forget them. They are wonderful people. Thank you, Baba. Thank you, my children. Baba, I will miss you so much.
Ah, we miss you.
Bye-bye.
We miss you too. We miss you, yeah.
I appreciate you. Thank you for the love, Baba.
All right, oh. All right.
Bye-bye.
You're welcome.
How are you?
I'm fine. I'm fine. I'm fine. Hey! Ah!
Hey, my purse!
Hey, I'm sorry, I'm sorry.
Come and pay Come and pay money for my purse.
Ah, madam. Young lady, I'm sorry, I'm sorry, I'm sorry. I didn't see you. I didn't you were coming. I'm sorry.
Pay for my
I'm sorry. Young lady, I'm sorry. I didn't see you. I didn't know you were coming. I'm sorry. I say I'm sorry now.
Pay for my
Take it easy. I beg. I'm sorry. I'm sorry.
Pay for my purse.
I'm sorry now. This. And you take this one. See.
What is this?
Ewé ẹ̀lúlú nù. Ẹ̀lú leaf. Ẹ̀lú, this is ẹ̀lú.
That's the first stage.
Yes, first stage. You will be taken to this big pot. Come and see. Come and see. It will be squeezed. Here with charcoal. See. See. Bring it on. Let us see.
Charcoal. Charcoal kò mọ̀ bọ̀.
Hey,
Elédu fún gbàngbẹ́dù.
Bring it.
Wonderful.
Make it snappy, please. As quick as. See.
This.
Can you see now?
Charcoal.
Charcoal. After this one, this is the main agbada ńlá.
See.
Aró nù. Quite interesting.
So, you own this place?
Hey, no, no, work of God.
I want to learn.
Eh?
Yes.
You want to do what?
I want to learn.
I want to learn.
Yes.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run. Ah, you are welcome.
So this is the outcome.
Oh, hey. This is it.
I so want to wear o.
You like it?
I like it.
You like it?
Yes.
Ah, Olódùmarè.
Ah, I like it.
Ifá ló mú ọ wá o.
I want to learn o.
No problem. No problem.
When can I come?
Ah, anytime. You are free to come anytime. You just pay stipend.
No problem.
I will not charge you.
No problem.
And you are beautiful.
Thank you very much.
You're welcome.
My name is Osun.
Osun?
Yes.
Ah, I am Jaiye.
Okay.
Jaiye is my name.
Nice To meet you.
I am Jaiye. You are welcome.
Thank Much.
It's my pleasure too. It's a pleasure too.
Thank you very much.
You see, this is all.
Well done o.
Yes, ma.
Well done o.
If I am no longer beautiful enough to be your wife, you can as well follow her to wherever is her den. This inherited lover. Stupid man.
Hey, my dear, I'm sorry now, please. My dear, look now.
Gbogbo aṣọ la máa dá padà. Gbogbo aṣọ la máa dá padà.
Wo ìwọ ìtè gbé ètò lọ bá ẹ̀. Ètò gbé lọ, ètò gbé lọ.
Ifá olókun asọ̀rọ̀dayọ̀, ẹlẹ́rìí ìpín, atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Bádéjókòó ọmọ kékeré tí méyìn erin fọn mìíràn tí fọn gbùù lókè àná. Ìwọ láwo, àwa lọ̀gbẹ̀rì. Iwájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùmúlọ́tún ọlọ́kànràn lósì, àárín ọpọ́n ìta ọ̀run, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí pàkìtí àgbò. Ifá má fi ire pé bí o má fi bí péré, bọ́ bá ti rí gan-an ni kó wí, torí ìwọ láwo, àwa lọ̀gbẹ̀rì. Ifá dé o, àdáṣẹ. Díndín òdí, àdìndín òdí. Sí. Òdìdí kìrìdí bàbá aláwo orí ló dífá forí. Orí fẹ́ nígbèrè òun nìkan ṣoṣo léńjẹ léńjẹ. Orí ń sunkún pé òun ọ̀lẹ́ni, orí ń sunkún pé òun ọ̀lọ́tọ̀ọ̀tọ̀ èèyàn. Wọ́n ní kórí ọ̀kalẹ̀ kórí ọjà ẹbọ ni kórí ó ṣe. Wọ́n ní kó mẹ́kú méjì olùwéré ẹja méjì abíwẹ̀ gbàdà. Òbí kọ ẹran abẹ́dọ̀ lùkẹ́lùkẹ́. Orí gbẹ́bọ níbẹ̀ orí rúbọ etí wá etí wá pé orí dúró kẹ̀rẹ́kẹ̀rẹ́ orí dẹlẹ́ni àbí ọ̀dẹ́lẹ́ni kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ìmúwá ìmúwá ògbórí dúró kẹ̀rẹ́kẹ̀rẹ́ orí dẹlẹ́ni àbí ọ̀dẹ́lẹ́ni kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ẹnuwá ẹnuwá ògbórí dúró kẹ̀rẹ́kẹ̀rẹ́ orí dẹlẹ́ni àbí ọ̀dẹ́lẹ́ni kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Orí dẹlẹ́ni nígbà yìí o, gbogbo ara ẹ mọ̀mọ̀ wá ẹ wá sìn gbogbo ara. Ọ̀ṣun. Ifá says he will assist you to regain all your losses and become an influential, powerful woman. What you need to do, you will bring one fowl, two pigeons, a keg of palm wine, and 14 cowries. We shall use them to appease the gods. That's all.
Okay, Baba. No problem. I shall do that.
If you can do that, oh, it's so.